Ké hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àfọpẹ́ àfẹ̀yìn fún Ọlọ́run torí pé àwọn lọ́dọ̀ àti dọjọ́ òní. A dúpẹ́ torí pé wọ́n gbà á lọ́wọ́ gbogbo wàhálà àti làásìgbò tó ń pa lọ́tùn tí ń pa lósì. A dúpẹ́ torí pé wọ́n tún fún wa lóore ọ̀fẹ́ láti pàdé lónìí torí pé èní ló pé ọjọ́ kẹjọ tí a pàdé nínú ìpàdé báyìí kẹ́yìn. Bàbá, ẹ gbọ́pẹ́ wa, gbà yín wa. Àwa ń gbàdúrà lónìí pé bàbá, ẹ fún wa ní etí ìgbọ́, ẹ fún wa ní ọkàn ìṣe tó bẹ́ẹ̀ gẹ́ lópin gbogbo kí a lè fẹ́ pàtẹ ìforúkọ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. A fọpẹ́ fún Ọlọ́run torí pé wọ́n dá wa sí dọjọ́ òní. Bákan náà, a fọpẹ́ fún alákòóso gbogbogbò ìjọ yìí, the general superintendent, torí pé àwọn náà fún wa láàyè láti kọ́ ẹ̀kọ́ tí à ń kọ́ lónìí. A tún fọpẹ́ fún alákòóso gbogbo ìjọ tó wà lẹ́kọ̀ọ́ pátápátá àti Lagos State Superintendent fún ààyè tí wọ́n fi sílẹ̀ fún wa nínú ìjọ yìí láti lè tún pàdé lónìí láti lè kọ́ ẹ̀kọ́ tí à ń kọ́ yìí. A fọpẹ́ bákan náà fún àwọn ìgbìmọ̀ àwọn olùṣọ́ àgùntàn, àwọn ajíhìnrere, gbogbo òṣìṣẹ́ pátápátá nínú ìjọ yìí, àwọn akọrin ni o, àwọn aṣọ́nà ni o, àti gbogbo àwọn tí a ò dárúkọ wọn. A fọpẹ́ torí pé àwọn wọ̀nyí náà jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó mẹ́ ẹni ìgbà kankan. A tún wá fọpẹ́ fún ẹ̀yin tí ẹ jókòó, ẹ̀yin tí ẹ fi ilé àti ọ̀nà yín sílẹ̀, ẹ̀yin tí ẹ fi àwọn ohun tó yẹ kẹ́ máa ṣe, ohun tó ṣe pàtàkì tó yẹ kẹ́ máa ṣe, tí ẹ fi wọ́n sílẹ̀ lónìí. Tẹ́ wá ní ti Ọlọ́run lẹ fẹ́ gbọ́. Tí èyí túmọ̀ sí pé ẹ̀ka Ọlọ́run ní àkọ́kọ́ ju gbogbo lóhun gbogbo lọ. Wọ́n á gbàdúrà fún wa lónìí wípé ọ̀rọ̀ tí à ń gbọ́ yìí kò ní takò wá ní ọjọ́ ìdájọ́, á ṣe wá ní ire, á sì jẹ́ kí ọ̀nà wa kí ó yè kooro, kí a lè bá Jésù Kristi jọba. Ní orúkọ Jésù mo gbàdúrà. Báyìí, à ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ kan tí a ti ń kọ́ nẹ́ẹ̀tì bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ẹ̀kọ́ tí ó dá lórí ìwé tí a pè ní ìwé Joshua. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará, mo fẹ́ rọ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí a ka ìwé yìí kí ó lè kí ọ̀rọ̀ àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ yìí kó lè máa yé wa dáadáa. Ṣé ní gbogbo ìwé kọ̀ọ̀kan tí à ń kọ́ yìí, à ń kọ́ra so that tí a bá gbọ́ tẹ́nìkan bá ń sọ̀rọ̀ láti inú ìwé kan, a lè mọ ẹni tó ń sọ̀rọ̀, a lè mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Nípa ìdí èyí kẹrẹ̀ ní àtẹ̀yìn, à ń kọ́ ẹ̀kọ́ yìí láti lè jẹ́ kí láti lè wà nínú àwọn tó yẹ pé a lè fọwọ́ sọ̀yà pé a ti ka Bíbélì wa láti Genesis ni dé ìwé Ìfihàn ni. Ẹ̀kọ́ tí a ṣe ń gbára ní, ta ṣe ń ràn wá lọ́wọ́ láti lè kọ́ àwọn ẹ̀kọ́ yìí ni. So ti pọn dandan fún èmi àti ìwọ láti máa ka àwọn ìwé yìí, pàápàá jùlọ ìwé Joshua tí à ń kà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí a máa kà á ní ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣe èyí. Odindi ọjọ́ 7 la ní láàárín àwẹ̀, láàárín ẹ̀kọ́ kan sí ẹ̀kọ́ òmíràn. So àwọn tó ń kọ́ ìgbésí pé wọ́n pọ̀ jù. Tí a bá wo irú bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn sìn, gbogbo ẹ̀kọ́ tí a ti kọ́ kò tí ì kọjá orí ìwé Joshua orí 1 sí ìkeje. Èyí tó yẹ pé yẹ kí èmi àti ìwọ ká ti kà ká ti túkà láìmọye ìgbà kí a lè ní òye ohun tí à ń kọ́ ara wa. Báyìí, mo tún fẹ́ rán wa létí àwọn ìgbésẹ̀ tí a ti gbé. Nígbà tí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá jẹ́ kó yé wa pé ìwé Joshua yìí ó ní orí 24, that's 24 chapters. Ìwé yìí a sì fi wọ́n sí abẹ́ ìsọ̀rí ẹ̀kọ́ márùn-ún, èyí tí wọ́n jẹ́ àkọ́kọ́ nínú wọn jẹ́ ìpè tí ó tóbi jùlọ. Ìkejì, ẹ̀ṣẹ̀ rẹ yóò wá ọ rí. Ìkẹta, tí Ọlọ́run bá wà nípa tiwa. Ìkẹrin, àwọn ohun ìpèsè fún iṣẹ́ ìránṣẹ́ tí a pè wá fún. Ìkarùn-ún, olódodo ni Ọlọ́run. Tí a bá wo bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, a kọ́ ẹ̀kọ́ lórí ìpè tó tóbi nígbà tá à ń sọ ohun àmúyẹ, àwọn ohun tí ó tọ́ láti jẹ́ kí ìpè wa ó jẹ́ ìtẹ́wọ́gbà, ká má bàa di ẹni tí ní tó bá dọjọ́ ìdájọ́ tó yẹ pé Jésù Kristi á sọ wípé èmi ò mọ̀ ọ́ rí pẹ̀lú iṣẹ́ tí a ti ṣe, nígbà yẹn ní iṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹ kúrò lọ́dọ̀ mi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, a kọ́ ẹ̀kọ́ lórí ìsọ̀rí ìkeje tó níbi ṣe pé ẹ̀ṣẹ̀ rẹ yóò wá ọ rí. Nígbà tá a sọ̀rọ̀ nípa ìṣòdodo àti àìṣe òdodo àti àìṣe òdodo, àyẹ̀kọ́ yìí wáyé pé gbogbo àìṣòdodo pátápátá ẹ̀ṣẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ní àìṣòdodo nínú ayé rẹ̀ tí kò tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí kò túbá, tí kò sì jẹ́wọ́ àwọn àìṣòdodo yìí, ó dáni lójú pé ní ọjọ́ kan ọjọ́ kan àìṣòdodo yìí yóò wá rí, yóò sì gbé síta gbangba, yóò tú àṣírí rẹ̀. Gbogbo ohun tó rò bóun fi pamọ́ tó ń ṣe ní ìkọ̀kọ̀, ìgbà kan ń bọ̀ tó yẹ pé á jáde síta gbangba, gbogbo ènìyàn náà mọ irú èèyàn tí ènìyàn jẹ́. Tí ènìyàn bá tètè tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kí èèyàn ṣe ṣe ìtúbá, kí èèyàn sì yọwọ́ kúrò nínú gbogbo àwọn àìṣòdodo yìí. Ní lónìí, a fẹ́ tẹ̀síwájú, a fẹ́ lọ sí ìsọ̀rí kẹta, èyí tó níbi ṣe pẹ̀lú tí Ọlọ́run bá wà pẹ̀lú wa. Tí Ọlọ́run bá wà pẹ̀lú wa. Tí Ọlọ́run bá wà pẹ̀lú wa. Tí a bá wo ìwé Joshua orí 8 sí orí 13, that's Book of Joshua chapter 8 to chapter 13. Èyí ó níbi ṣe pẹ̀lú Tí Ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn, ẹni tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ̀, kí nìdí tí Ọlọ́run fi wà pẹ̀lú ènìyàn gangan? Tí a bá wo ìwé Joshua yìí bákan náà, síwájú ibi tí a fẹ́ kà lónìí, ìwé Joshua orí 3 ẹsẹ̀ 7, Book of Joshua chapter 3 verse 7, ó jẹ́ kó yé wa pé Ọlọ́run ṣe ìlérí fún Joshua wípé bí òun ti wà pẹ̀lú Mósè, òun yóò wà pẹ̀lú Joshua. Kí dẹ̀ ni àwọn ohun kí ni ohun àpẹẹrẹ àbò ohun ẹ̀rí ta lè sọ wípé Ọlọ́run wà pẹ̀lú Mósè? Òun náà ni wípé láti lè jẹ́ kí ó rọrùn fún Mósè láti mú àwọn Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Íjíbítì, Ọlọ́run pa Fáráò àtàwọn ọmọ ẹ̀, pa wọ́n run sínú Òkun Pupa. Bákan náà, ilẹ̀ tí Mósè ti parí ìrìnàjò, tó parí ìrìnàjò rẹ̀ sí, ilẹ̀ tí à ń sọ yìí, ká tó dé ilẹ̀ yìí, Ọlọ́run mú ẹ̀mí ọba méjì, ọba Síò àti ọba Ógì, àwọn tí ó yẹ pé ìlú yìí ni àwọn ará Rúbẹ́nì, àwọn ìran Rúbẹ́nì àti ìran àti ẹ̀yà Dánì tí wọ́n wá jogún ní ìgbà tí wọ́n bá ti gba gbogbo ilẹ̀ ìlérí tán. A rí pé nínú bíbà yìí láti fi hàn wípé ẹ̀rí tí Ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn, ó ní bí ṣe pẹ̀lú ìṣẹ́gun níbi tí ìpèníjà bá wà àti ibi tí ogun bá wà. Tá a bá wo ìwé Isaiah orí 8 ẹsẹ̀ 9 sí 10, kí a wo ibi tí a ti lo ọ̀rọ̀ yìí ní látẹnu wòlíì tí ó lọ́lá jùlọ nínú ìwé Isaiah, wòlíì tó yẹ pé òun ló kọ ìwé tí ó rinlẹ̀ jùlọ, tó sì jẹ́ kí a mọ̀ nípa, tó yẹ ká mọ rírì Jésù Kristi àti wá sí ayé rẹ̀ ní ayé yìí. Ìwé Isaiah orí 8 ẹsẹ̀ 9 sí 10, Book of Isaiah chapter 8 verse 9 to 10, ó kà báyìí pé, ẹ kó ara yín jọ, ẹ̀yin ènìyàn, a ó sì fọ́ yín túútúú. Ẹ sì fi etí sílẹ̀, gbogbo ènìyàn ará ilẹ̀ jíjìn. Ẹ di ara yín lé àmùrè, a ó sì fọ́ yín túútúú. Ẹ di ara yín lé àmùrè, a ó sì fọ́ yín túútúú. Ẹsẹ̀ 10, ẹ gbìmọ̀pọ̀, yóò sì di asán, ẹ sọ̀rọ̀ náà, kì yóò sì dúró, nítorí Ọlọ́run wa wà pẹ̀lú wa. Ẹni tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ̀, wà pẹ̀lú wa, tọ́lọ́run máa wà pẹ̀lú wa, ó níbi ṣe pẹ̀lú ìṣẹ́gun ayé wa. Báwo ni májẹ̀mú tuntun ṣe rí ọ̀rọ̀ tí à ń sọ ìtọ́lọ́run bá wà pẹ̀lú ènìyàn? Èyí ló wá lọ sí ìwé Róòmù orí 8, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31, Book of Romans chapter 8 verse 31. Ó kà báyìí wípé, ǹjẹ́ kí làwa ó wá wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni kọjú ìjà sí wa? Èyí túmọ̀ sí pé tá a bá sọ pé, bí a ti ń sọ pé Ọlọ́run wà pẹ̀lú ènìyàn, à ń sọ̀rọ̀ nípa ìṣẹ́gun nínú ìjà, à ń sọ̀rọ̀ nípa ìṣẹ́gun nínú ìjà. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ ìjà yìí, ìjà yìí pé ó pín sí ọ̀nà méjì. Irú ìjà tí wọ́n jà ní májẹ̀mú láéláé yàtọ̀ sí ìjà tí à ń jà ní májẹ̀mú tuntun. Ó lè jẹ́ pé ìjà tó ń jà ní májẹ̀mú láéláé ó níbi ṣe pẹ̀lú ìjà tá à ń jà ní májẹ̀mú tuntun. Ṣùgbọ́n ní ìgbàanì, ìjà yìí níbi ṣe pẹ̀lú ẹran ara. Wọ́n ń dojú ìjà kọ àwọn ènìyàn, àwọn ọ̀tá Ọlọ́run tí Ọlọ́run kò fẹ́. Ọlọ́run fún àwọn ayé àwọn tí májẹ̀mú láéláé, ó fún wọn ní àǹfààní láti lè gbẹ̀mí àwọn ènìyàn, láti lè pa wọ́n àti láti lè bà gbogbo ohun tí wọ́n ní jẹ́. Ṣùgbọ́n ní májẹ̀mú tuntun, àwọn a ò ní orí ọ̀fẹ́ yìí, torí ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12 jẹ́ kó yé wa wípé, that's Book of Ephesians chapter 6 verse 12, ó sọ báyìí wípé, nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jà ìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Èyí túmọ̀ sí wípé ìjà tá à ń jà ní ayé tòní kì í ṣe ìjà ti ara bí kì í ṣe ìjà ti ẹ̀mí. Ìjà ti ẹ̀mí ni àwọn ìjà tí à ń jà ní ayé tí òní. Ó wá pọn dandan fún èmi àti ìwọ láti fààyè gba Ọlọ́run kí Ọlọ́run kó lè wà nínú ayé wa. Àṣà àti kọrin rẹ̀ nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 20, ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 20, èyí tó kà báyìí wípé, kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì máa bá a jẹun, Àti pé pẹ̀lú àti òun pẹ̀lú mi. Èyí túmọ̀ sí wípé ẹni tá a sọ pé a fẹ́ jẹ́ kó wọnú ayé wa yìí, Ọlọ́run tí a sọ pé ó gbọ́dọ̀ wà nípa tiwa yìí, Ọlọ́run yìí ó ń kọlẹ̀kùn ní ìgbà gbogbo. Ó fẹ́ wọnú ayé mi àti ìwọ. Ó fẹ́ ká fi àyè gba òun náà wá bá wa jẹ. Kí Jésù kí Ọlọ́run tó lè wọnú ayé wa láti pé òun fẹ́ bá ènìyàn jẹ, èyí túmọ̀ sí wípé ó fẹ́ jẹ́ kí ara kó tu ènìyàn, kò fẹ́ jẹ́ kí ogun ayé kó borí ènìyàn. Èròǹgbà Ọlọ́run fún èmi àti ìwọ ni pé kí èmi àti ọ jẹ́ aṣẹ́gun. Aláti jẹ́ aṣẹ́gun yìí, a gbọ́dọ̀ fi àyè gbà láti wá sí inú ayé wa. Ọlọ́run tí a fẹ́ kó wà nípa tiwa yìí, Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Exodus orí 13, orí 4, orí 15 ẹsẹ̀ 3, Book of Exodus chapter 15 verse 3. Ó wí pé ológun ni Olúwa, Olúwa sì ni orúkọ rẹ̀. Ológun ni Olúwa, Olúwa sì ni orúkọ rẹ̀. Èyí túmọ̀ sí pé èmi àti ìwọ á ní oore ọ̀fẹ́ láti ja ìjà yìí ní àjàyè, àyàfi tí ológun fún ara rẹ̀ tó bá wọnú ayé wa, kó wá jà fún wa, kó sì sọ wá di ẹni tó ju aṣẹ́gun lọ. Láìsí Ọlọ́run tí à ń sọ yìí, èmi àti ìwọ a ò jẹ́ nǹkan kan. Tá bá wo ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 5, Book of John chapter 15 verse 5, ó sọ pé kó yé wa bẹ̀rù pé láìsí Ọlọ́run ayé mi àti ìwọ, a kò jẹ́ nǹkan kan. A ò ní agbára láti lè ṣe ohunkóhun. Èyí túmọ̀ sí pé a nílò Ọlọ́run nínú gbogbo ìrìn àjò ayé wa gẹ́gẹ́ bí Kristẹni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ máa rìnrìn àjò ayé yìí lárìnyè, ó gbọ́dọ̀ jẹ́ fi àyè gba Ọlọ́run nínú ayé rẹ̀. Ẹni tí Ọlọ́run ò bá sínú rẹ̀, ó dàbí òkú tó kàn rìn ní ayé yìí lásán ni. Ẹ jẹ́ ká padà sí ìwé Joshua tá a wò láti orí 8 yẹn títí dé orí 12, that's Book of Joshua chapter 8 to chapter 12. Tá a bá wo orí 8 yẹn, a rí pé síwájú àkókò yìí, nítorí pé ẹ̀ṣẹ̀ wọnú agbo ilẹ̀, agbo àwọn ọmọ Ísírẹ́lì, ogun kékeré tó yẹ kí wọ́n ṣẹ́, ogun yẹn borí wọn ní ìwé Joshua orí 7, torí pé ẹ̀ṣẹ̀ wọn ò wá wọn rí. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà tán tọ̀ Ọlọ́run lọ, tí wọ́n tún gba Ọlọ́run padà sínú ayé wọn, tọ́lọ́run wà nípa tiwọn, tọ́lọ́run mú ìlérí tó ṣe fún Mósè, tó ṣe fún Joshua nínú ìwé Joshua orí 3 ẹsẹ̀ 7 bí a ti kà síwájú, wípé Ọlọ́run ṣe ìlérí pé bóun ti wà pẹ̀lú Mósè, òun yóò wà pẹ̀lú Joshua. Àtọ́lọ́run wá mú ìlérí yìí ṣẹ, ìlú Ai tí ó ti borí wọn tẹ́lẹ̀ rí, òun náà di ìlú tó yẹ pé wọ́n ó di àtẹ̀mọ́lẹ̀ fún wọn. Ẹ̀mí gbogbo àwọn ará Ai àfi sí ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì borí wọn ní ẹsẹ̀ 8. Nígbà tí a ń tẹ̀síwájú ní ẹsẹ̀ ní ẹgbàá tá a máa dé ẹsẹ̀ 9, ìlú kan tá à ń pè ní ìlú Gibeoni. Àwọn tó wà ń bẹ, àwọn ará Iviti. Ṣé àwọn ará Iviti yìí, àwọn tí wọ́n lágbára, àwọn igbó wọn tẹ̀ tún níye, wọ́n pọ̀ ju àwọn ará Ai lọ, wọ́n dẹ̀ lágbára ju àwọn ará Ai lọ. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti gbọ́ pé wọ́n mọ rírì kí ẹni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀, àwọn mọ̀ pé ẹni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀, kò sí ogun ayé tó lè borí rẹ̀, kò sí ẹ̀dákẹ́dá láyé tó lè dojú ìjà kọ tó lè borí rẹ̀. Nípa ti dé yìí, àwọn yìí wá, wọ́n dọ́gbọ́n, wọ́n lọ gbọ́ àlùmọ̀kọ́rẹ́, wọ́n múra bíi wèrè, wọ́n wá sí ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Ìrìn ibi tí àwọn ọmọ Ísírẹ́lì wà sí ibi tí ìlú yìí wà, ìrìn ọjọ́ 3 péré ni. Ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n wá, wọ́n pa irọ́, wọ́n jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì mọ̀ pé àwọn ti wà ní ojú, àwọn ti wà lẹ́nu ìrìn àjò náà lọ́jọ́ pípẹ́. Èló bá tẹ́ gbogbo aṣọ táwọn tẹ̀ wọ̀ gan, aṣọ tún làwọn ọmọ, aṣọ náà ti gbó, ọtí wáìnì tuntun tó yẹ pé àwọn rọ sínú ìgò, gbogbo ẹ̀ ti bàjẹ́. Àwọn àkàrà tí wọ́n mú dání tó yẹ pé tuntun ni wọ́n, nígbà táwọn máa kúrò ní ìlú àwọn, àkàrà yẹn ń gbóná ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa dé ibi tí wọ́n lọ yìí, àkàrà yẹn ti bàjẹ́, ó sì ti bu. Èyí túmọ̀ sí pé wọ́n ti wà lórí ìrìn àjò náà lọ́jọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni ọgbọ́n èyí. Ṣùgbọ́n ní kí ló fa èyí? Torí pé Ọlọ́run fi ẹ̀rù àwọn ọmọ Ísírẹ́lì sí ọkàn àyà àwọn ará Gíbíónì. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀, ẹ̀rù rẹ̀ á máa wà ní ọkàn àwọn ọ̀tá rẹ̀. Àwọn tọ́ta bá rí, ẹ̀rù á bà wọ́n mọ́, nítorí pé wọ́n mọ̀ wípé ẹni tó wà nípa ti ẹni yẹn, ẹni tó lágbára ju ẹni tó wà ní ayé ni. So nípa ti ìdí èyí, àwọn wọ̀nyí wọ́n lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí. Ṣùgbọ́n lópin gbogbo ìpàdé wọn, wọ́n nílò láti jọ múlẹ̀ wípé àwọn yóò máa ṣẹrú fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹrú tí wọ́n ń ṣe di ọjọ́ òní, ẹrú yìí ni wọ́n ń ṣe di ọjọ́ òní. Kí ni ẹrú tó ń ṣe nílé ìjọsìn àwọn ọmọ Ọlọ́run? Àwọn ni wọ́n ń pọnmi fún wọn níbẹ̀. Tó bá fẹ́ gbé igi àbí wọ́n fẹ́ kó òkúta, àwọn ló bá wọn kó òkúta. Ẹrú lébìrà lásán ni wọ́n jẹ́ ní ilẹ̀ Ísírẹ́lì di ọjọ́ òní, torí pé ẹ̀rù Ọlọ́run Ó bà wọ́n nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì. Àbáyọ tí ìwé Òwe orí 16 ẹsẹ̀ 7, that's Book of Proverbs chapter 16 verse 7. Ó ní tí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, tí Ọlọ́run bá wà nípa ti ènìyàn, ó ní á jẹ́ kí àwọn ọ̀tá rẹ̀ wà lálàáfíà pẹ̀lú rẹ̀. Kí ọ̀tá tó wà lálàáfíà pẹ̀lú ènìyàn, ènìyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run wà ní ipa tirẹ̀. Nígbà táwa dé ẹsẹ̀ 10 Joshua yìí, a rí bẹ̀ láti rí pé àwọn ìlú márùn kan tó wá kóra wọn jọ pọ̀, torí pé wọ́n ti rí pé ìlú tó yẹ pé ìlú Jerusalem tí à ń sọ lọ́jọ́ tí ò ní, ọba tó wà níbẹ̀, ọba yẹn rí ẹ̀rù Ọlọ́run nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì bà nínú láti pe àwọn ọba mẹ́rin pọ̀ mọ́ ara rẹ̀ tó fi di ọba márùn láti gbójú ìjà kan àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ní òpin gbogbo, àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tá a máa dé orí 11, wọ́n borí wọn. Ní orí 12, ibẹ̀ láti sọ nípa àwọn ìlú àti àwọn ọba tí Ọlọ́run tó gba ìlú wọn fún àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ìlú wọ̀nyí wọ́n jẹ́ ìlú 33, that's 33 cities. Méjì láti ọwọ́ Mósè, 31, that's 31 láti ọwọ́ Joshua, nígbà tí Joshua ṣe àkóso àwọn ọmọ Ísírẹ́lì. Tí a bá kó gbogbo àwọn nǹkan wọ̀nyí pọ̀, bàtà máa dé, bàbá kó gbogbo àwọn nǹkan wọ̀nyí pọ̀, ó fi ń jẹ́ kó yé wa pé tí Ọlọ́run bá wà nípa ti ènìyàn, kò sóhun tó lè borí ènìyàn. Ní ìgbà tí Apostle Paul tó ń sọ fún àwọn ará Róòmù nígbà tí Ọlọ́run bá wà nípa pátá, ó lè borí wa. Ó wá tẹ̀síwájú, tó bá lọ ka ẹsẹ̀ 35, that's 35 verse 35, Book of Romans chapter 8 verse 35. Ká máa kà á dé ẹsẹ̀ 39, that's 35 to 39, Book of Romans chapter 8 verse 35 to 39. Ó jẹ́ kó wá ń bẹ̀rù onírúurú àwọn ìpèníjà, onírúurú tó máa sọra wọn di, tó yẹ pé wọ́n ti sọra wọn di ẹ̀mí tó máa dojú ìjà kọ wá. Onírúurú àwọn nǹkan wọ̀nyí, tọ́lọ́run bá wà nípa tiwa, a máa ní ìṣẹ́gun lórí wọn, wọn ò lè borí wa. Torí pé ó tún wá sọ níbẹ̀ wípé ó nítorí pé àwa ti ju aṣẹ́gun lọ. Ẹnikẹ́ni tọ́lọ́run bá wà nípa tiẹ̀, ó ti ju aṣẹ́gun lọ. Kí wọ́n láwọn ìdí tí a gbọ́dọ̀ jẹ́ kí Ọlọ́run ṣe wà nípa tèmi àti ìwọ? Òun náà ni wípé tọ́lọ́run bá wà nípa tiwa, wa ọkọ ni pé a fún wa ní ìsọjí, a sì fún wa ní ẹ̀mí tuntun. Ìwé Hosea orí 14 ẹsẹ̀ 7, ó jẹ́ kó yé wa bẹ̀rẹ̀ pé, that's Book of Hosea chapter 14 verse 7, ó jẹ́ kó yé wa pé tí Ọlọ́run bá wà nípa tiwa, á sọ wá jí bí a ti ń sọ àgbàdo ní irúgbìn àgbàdo ní tí a gbìn tó ti kú, bí a ti ń sọ jí tó sì ń so èso rẹ̀, tó sì ń so èso tuntun. Tọ́lọ́run bá wà nípa ẹ̀mí àti ìwọ, á fún alẹ́ mi ìyè, bí a ti rí kà nínú ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 22. Nígbà tí Jésù Kristi jíǹde, ó pa ọmọlẹ́yìn rẹ̀ jọ, ó sì mí èémí ìyè sínú ayé wọn. Ìwé Kúròlùwò, ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, Second Corinthians chapter 5 verse 17, ó jẹ́ kó yẹ pé tá a bá di ẹ̀dá tuntun, tá a bá gba Jésù, tọ́lọ́run bá wà nípa tiwa, àti di ẹ̀dá tuntun, wọn àtijọ́ ti ṣe kí ni, ó ti kọjá lọ. Bákan náà, tá a bá wo ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 sí 10, First Peter chapter 2 verse 9 to 10, ó jẹ́ kó yé wa pé ènìyàn ọ̀tọ̀ ni wá. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀, ènìyàn ọ̀tọ̀, ẹni tí a yà sí ọ̀tọ̀ ni, ẹni tí pé ayé á máa rí, wọn á máa wárìrì fún ni, ẹni tí kò ti gbà kan wà nínú òkùnkùn rí tí a wá mú sí inú ìmọ́lẹ̀. Ìdí kejì tí ó pé a gbọ́dọ̀ jẹ́ kí Ọlọ́run wà nínú ayé wa ní pé a nílò agbára àti àṣẹ. Ìmọ̀ ìwé ìmọ̀ sáyẹ́nsì jẹ́ kó yé wa pé láìsí agbára, a ò lè ṣe ohunkóhun. Ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, nípa agbára la fi ń sọ. Ìjókòó tí ẹ jókòó tí ẹ fi ń gbọ́ wa, nípa agbára la fi jókòó. Wípé ẹ̀ ń gbọ́ wa, gbígbọ́ ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí, nípa agbára ni. Ìjẹ́ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n wà láyé, wọ́n lè jókòó bẹ́ẹ̀ tí ń jókòó tó yẹ pé wọn ò ní agbára láti gbọ́ ọ̀rọ̀ yà pé wọ́n ní odi. Àwọn kan wà tó yẹ pé wọ́n wà láàyè, wọn ò lágbára láti jókòó bẹ́ẹ̀ jó wa, àfi tó bá sùn, àfi tá a bá wá ohun tá a máa fi gbẹ̀yìn wọn dúró fún wọn, torí pé àti gbàgbára láti lè jókòó lọ́wọ́ wọn. Àwọn àti pé wọ́n tẹ̀ wà láyé yìí gan, àwọn pàápàá nǹkan tó tẹ ìgbé ayé tiwọn nígbà tó yẹ pé àkànwá atẹ́gùn, irinṣẹ́ atẹ́gùn la gbé sí wọn ní ọ̀fun, èyí tó ń fún wọn ní èémí, èyí tí a pè ní oxygen nílé ìwòsàn. Àwọn náà wà láyè, ṣùgbọ́n kò sí, wọn ò ní agbára láti ṣe gbogbo tèmi àti ìwọ ṣe. Gbogbo ohun tí a ń ṣe nípa agbára ni. Agbára ìwà pín sí ọ̀nà, orísun agbára ìwà pín sí ọ̀nà méjì: èṣù àti Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ní orísun, tí orísun agbára ìbá wá láti ọ̀dọ̀ Ọlọ́run, irú wọn ni wọ́n máa ń borí ogun wọn. Ìwé Matthew orí 28 ẹsẹ̀ 18, that's Matthew chapter 28 verse 18, ó jẹ́ kó yé wa wẹ̀ wípé gbogbo agbára Jésù Kristi náà lè à ń pè ní Ọlọ́run èmi àti ìwọ.
Nígbà tí Jésù Kristi bá wọnú ayé wa, tí Ọlọ́run bá wọnú ayé mi àti ìwọ, agbára láyé àti lọ́run àfi fún wa. Èyí túmọ̀ sí pé kò sóhun, kò sí ohun, kò sí ibikíbi tí a ò ti lè ṣe iṣẹ́. A ní orí ọ̀fẹ́ láti pé gbogbo ohun tó wà lọ́run, a lè pè wọ́n, àwọn tó wà lọ́run tá a pè ní àwọn ẹ̀mí òkùnkùn tó wọ́n burú tó wà ní ojú ọ̀run, a lè pè wọ́n níjà ká sì borí wọn. Àwọn tó wà ní ayé náà àtàwọn tó wà ní ìsàlẹ̀ ilẹ̀, a ní agbára, a ní okun tí Ọlọ́run bá wà nípa tiwa láti lè pè wọ́n níjà, láti lè borí wọn. Tá a bá tún tẹ̀síwájú, tá a bá wo ìwé Fílípì orí 2, ẹsẹ̀ 9 sí 11, bẹ́ẹ̀ la ti ń rí ibi tá a ti fún wa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ó ní a ti fún ní orúkọ tó ju orúkọ lọ, gbé ní orúkọ Jésù gbogbo kó máa wólẹ̀. Ibi tí àṣẹ èmi àti ìwọ wà nìyẹn. Ẹnikẹ́ni tó bá wà nípa ti Kristi, irú àwọn wọ̀nyí náà ní agbára àti òkun láti lè lo orúkọ yìí láti lè fi ṣe iṣẹ́. Ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 3, ó ní kò sẹ́ni tó pe orúkọ Jésù Kristi láì jẹ́ wípé ó ti gba agbára ẹ̀mí mímọ́. Ìdí kẹta tí a fi nílò kí Ọlọ́run kó wà nípa tiwa ní pé a nílò àwọn ohun ìjà èyí tó níbi ṣe pẹ̀lú àwọn ẹ̀bùn ẹ̀mí. Ẹ̀bùn ẹ̀mí ní àwọn irinṣẹ́ tí a fún èmi àtiwọ láti lè jà, láti lè borí ọ̀tá. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 13 sí 18, that's Book of Ephesians chapter 6 verse 13 to 18. Ó jẹ́ kó ìwà bẹ̀rẹ̀ pé àwọn ohun nǹkan wọ̀nyí a pè wọ́n ní ìhámọ́ra Ọlọ́run, ìhámọ́ra Ọlọ́run. Ṣùgbọ́n ìwé Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ 4 sí 11, ó jẹ́ kó ìwà bẹ̀rẹ̀ pé a pè wọ́n ní ẹ̀bùn ẹ̀mí, ẹ̀bùn ẹ̀mí, that's gift of the spirit, ẹ̀bùn ẹ̀mí, ẹ̀bùn ẹ̀mí. Bákan náà, nígbà tí Paul máa bá àwọn ará Kọ́ríńtì sọ̀rọ̀ ní ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4 sí 6, ó ní nǹkan tá à ń sọ yìí, àwọn irinṣẹ́ tá à ń sọ yìí, àwọn ìjà tá à ń sọ yìí, wọn kì í ṣe ti ara, wọn kì í ṣe ti ìbọn, wọn kì í ṣe ti ikọ̀, wọn kì í ṣe ti àdá, ṣùgbọ́n wọ́n ní fi ṣe pẹ̀lú ẹ̀mí. Àwọn ohun ẹ̀mí ni. Àwọn ohun ẹ̀mí yìí ni a máa fi fagilẹ̀ gbogbo èròǹgbà tó yàtọ̀ sí ti Ọlọ́run àti gbogbo àwọn ẹ̀mí òkùnkùn gbogbo níbikíbi tí wọ́n bá lè wà. Ìdí kẹrin tí a fi nílò kí Ọlọ́run wà pẹ̀lú wa ni pé a nílò láti máa dàgbà nínú ẹ̀mí. Inú Ọlọ́run kò lè dùn sẹ́ni tó di àtúnbí tí ò wá dàgbà nípa ti ẹ̀mí. Àti dàgbà nípa ti ẹ̀mí níbi ṣe pẹ̀lú kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa gbé ní wa lẹ́kùnrẹ́rẹ́ bí a ti kọ́ rẹ̀ níwèé Kólósè orí 3 ẹsẹ̀ 16, Book of Colossians chapter 3 verse 6. Ó ní kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa gbé ní ẹ̀kúnrẹ́rẹ́. Láì dẹ̀ sí pé ẹni tó máa túmọ̀ ọ̀rọ̀ yìí wà fún wa, láì sí pé Ọlọ́run wà nípa ti èmi àti ìwọ, ọ̀rọ̀ yìí kò sí bó ṣe lè wà, kò sí bó ṣe wà ní wa ní ẹ̀kúnrẹ́rẹ́, kò sì sí bí ọ̀rọ̀ yìí ṣe lè yé wa láì kọ owó ẹ̀ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 26, Book of John chapter 14 verse 26. Ó wí báyìí wípé ó ní olùtùnú náà yóò wá, yóò kọ́ yín ní àwọn ọ̀rọ̀ wọ̀nyí, yóò sì rán yín létí gbogbo ohun tí mo ti sọ fún yín. Èyí túmọ̀ sí pé láti lè dàgbà, láti lè ní ìmọ̀ sí, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ló ń jẹ́ kí ènìyàn kí ó dàgbà. Òun ló máa jẹ́ ká dàgbà láti inú ìgbàgbọ́ kan sí òmíràn, gẹ́gẹ́ bí a ti kọ rẹ̀ nínú ìwé Kọ́ríńtì, nínú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 17, Book of Romans chapter 1 verse 17. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ní òdodo rẹ̀, èyí tó ń fún wa ní ìdàgbà láti ìgbàgbọ́ kan sí òmíràn. Èyí túmọ̀ sí pé a nílò láti dàgbà láti ìgbàgbọ́ kékeré tá a lọ sí ìgbàgbọ́ tí Ọlọ́run fẹ́. Ìdí ìkẹfà tí a fi nílò kí Ọlọ́run wà pẹ̀lú wa ni wípé a fún wa ní èso ẹ̀mí. Tọ́lọ́run bá wà nínú èmi àti ìwọ, a fún wa ní èso ẹ̀mí. Tí èso ẹ̀mí bá wọnú ayé èmi àti ìwọ, ìgbà yẹn la lè sọ pé ayọ̀ èmi àti ìwọ kún. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀ kò lè ṣẹ́gun, torí pé ẹni tó bá ṣẹ́gun láyọ̀ rẹ̀ máa kún. Ẹni tó bá ṣẹ́gun ló máa ní ìfọ̀kànbalẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ní èso ti ẹ̀mí, èyí tí a kọ sínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22 sí 23, Galatians chapter 5 verse 22 to verse 23. Ìfọ̀kànbalẹ̀, sùúrù, ìpamọ́ra, ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn nǹkan wọ̀nyí tó níbi ṣe ìwà ìṣoore. Láti lè ṣoore, èèyàn gbọ́dọ̀ ní ìṣẹ́gun. Ẹni tó ní ìṣẹ́gun ò lè ṣoore. Ẹni tí ò ní nǹkan lè rí, kò lè rí, kò lè fún ẹnì kankan. 14 ẹsẹ̀ 27, that's Book of John chapter 14 verse 27. Ó ní táwa bá béèrè, ó ní ayọ̀ wa á kún.
Ayọ̀ wa kún. Tẹ́mi bá wọnú wa, kí nǹkan tá a fẹ́ béèrè òun náà ni wà ń bẹ. Ọlọ́run tó bá ti wà nínú wa, ìgbà ẹ̀gbọ́n láyọ̀ wa lè kún. Ìdí ìkeje tá a fi nílò kí Ọlọ́run wà nínú èmi àti ìwọ ni òun náà ni pé ìgbà yẹn la máa wá di aṣẹ́gun ẹni ẹ̀mí tí Ọlọ́run dá ní ọgbà Édẹ́nì kí Ádámù tó ṣẹ̀. Tá a bá padà sínú ìwé Genesis chapter 1 verse 26 to 31, dábò ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26 sí 31, ó jẹ́ pé ìwà bẹ̀rẹ̀ pé nígbà tí Ọlọ́run dá ènìyàn tó, Ọlọ́run pe àwọn ogun ọ̀run, ó sì pe àwọn tiẹ̀ pé káwọn dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Nígbà tí a sì dá wa ní àwòrán Ọlọ́run, Ọlọ́run fún wa ní agbára ìgàba, agbára ìṣẹ́gun. Nígbà tí wàá di orí 31 yẹn, ó jẹ́ pé wá pé ohun tó Ọlọ́run dá dáradára ni. Àwa tí Ọlọ́run dá, Ọlọ́run dá wa dáradára. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé, ó sọ wá di alábàwọ́n ènìyàn. Làwa di láfi di ẹni tí ó kú nípa ti ẹ̀mí, tó kọ̀ wá nípa ti ara lásán. So ẹnikẹ́ni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀, irú wọn máa ń ní agbára ìgàga gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí nínú Ọlọ́run, ẹni tí Ọlọ́run dá láwòrán rẹ̀ ní ìgbàanì. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 24, that's Book of Ephesians chapter 4 verse 24, ó fìdí èyí múlẹ̀ wípé Ọlọ́run ó rà wá padà láti lè sọ wá di ẹni ẹ̀mí tó ní ìgàba. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 10 bákan náà, Colossians chapter 3 verse 10, ìyẹn náà fìdí èyí múlẹ̀ wípé sọlọ́n bá wà nínú èmi àti ìwọ, a máa di ẹni ẹ̀mí, ẹni tó yẹ pé ó ti di ojú aṣẹ́gun lọ. Ó wá lọ́wọ́ máa wò ó pé akẹ́kọ̀ọ́, báwo ni mo ṣe fẹ́ jẹ́ kí ẹni tá à ń sọ kó wọnú mi? Mo ti rí gbogbo àǹfààní, mo dẹ̀ ti rí iṣẹ́ tó ti ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì ní abẹ́ àkóso Joshua. Báwo lèmi ṣe fẹ́ mú un lò? Báwo lè ṣe fẹ́ jẹ́ ìmúlò fún èmi àti ìwọ? Òun ní ìpele tí à ń lọ yìí, ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ gbé kí Ọlọ́run tá à ń sọ ẹ̀kọ́ tó lè wà nínú ẹ̀mí ayé mi àti ìwọ. Òun náà àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ gbà wípé Ọlọ́run tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀mí ni. Book of John chapter 4 verse 24 jẹ́ kó yé wa pé ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí ni Ọlọ́run. O dẹ̀ gbọ́dọ̀ wù ní ìgbàgbọ́ wípé, gbọ́dọ̀ mọ̀ lọ́kàn àyà rẹ wípé Ọlọ́run tí à ń sọ yìí, òun ni Jésù Kristi, òun sì ni ẹ̀mí mímọ́. Tí a bá ka ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 9, ó kà báyìí wípé ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ti ẹ̀mí, bí kò ṣe pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Kò bá tí òun kò sí nínú ẹni tirẹ̀. Èyí túmọ̀ sí wípé Jésù Kristi òun ni Ọlọ́run, Ọlọ́run ni Jésù Kristi, Ọlọ́run sì ni ẹ̀mí mímọ́. Bá ẹnikẹ́ni jiyàn pé Jésù kọ́ lọ́lọ́run, ẹ̀mí no, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 9 ti fi ìdí èyí múlẹ̀. Ó jẹ́ kó yé wa gbangba gbangba wípé Jésù Kristi ni ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ni Ọlọ́run. Tá a bá sọ wípé à ń sọ̀rọ̀ nípa kí Ọlọ́run wà nípa tiwa, à ń sọ̀rọ̀ nípa kí Jésù Kristi kó wọnú ayé wa. Ìgbésẹ̀ kejì tí a gbọ́dọ̀ gbé òun náà ni pé a gbọ́dọ̀ tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó ní ìfàmúyàn Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́. Bẹ́ẹ̀ jẹ́ kó yé wa nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 13, jẹ́ ẹnikẹ́ni wà nínú ìpọ́njú nínú yín bí? Ó ní kó gba àdúrà. Tá bá di ẹsẹ̀ 14, ó ní ǹjẹ́ ẹnikẹ́ni ṣàìsàn níbí? Ó ní ẹ mú tọ̀ àwọn àgbààgbà ìjọ lọ, àwọn tí ó ní ìfàmúyàn òtítọ́. Ẹ má kàn lọ sí gbogbo ibi. Irú àwọn tó ní ìfàmúyàn tí ẹni tí Jésù Kristi yàn, irú wọn ló máa ṣe ohun tí Jésù Kristi ṣe nínú ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 22, Book of John chapter 20 verse 22. Irú wọn ló ní oore ọ̀fẹ́ àtagbára láti lè mí ẹ̀mí ìyè sínú ayé ènìyàn. Ìgbésẹ̀ kẹta ni pé a gbọ́dọ̀ túbá gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, ká jẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí a ṣẹ̀. Ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 16, Book of James chapter 5 verse 16, jẹ́ pé wá pé ó ní ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa pátá tí a ti ṣẹ̀. Gbogbo ibi tí a ti ṣẹ̀ sí, a gbọ́dọ̀ jẹ́wọ́, ká sì túbá, ká sì ronú pìwàdà. Ẹnikẹ́ni tọ́lọ́run bá máa gbénu rẹ̀ gbọ́dọ̀ ti gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí. A dẹ̀ gbọ́dọ̀ gbé wọn ní ṣísẹ̀ntẹ̀lé ni. A gbọ́dọ̀ gbé wọn, a gbọ́dọ̀ ní àwọn ìgbésẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé ni. Ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 8 sí 9, that's First John chapter 1 verse 8 to 9. Ó jẹ́ kó yá bẹ́ẹ̀ pé tá a bá sọ wípé a ò dẹ́ṣẹ̀, òpùrọ́ ni wá, kò sì sí òótọ́ kan nínú wa.
Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ní olódodo ni Ọlọ́run. Ọlọ́run yóò dáríjì, yóò sì wẹ̀ mọ́ kúrò ní gbogbo àìṣòdodo pátápátá. Ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ kí Ọlọ́run gbénu gbọ́dọ̀ jẹ́ ẹni tí a ti wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti jẹ́wọ́, tó sì túbá, tó sì ronú pìwàdà. Ìgbésẹ̀ kẹrin láti lè jẹ́ kí Ọlọ́run wà nínú wa ní pé a gbọ́dọ̀ wá gbàdúrà fún pé kí Ọlọ́run fúnra rẹ̀ kó wá sínú ayé wa. Ìwé Lúùkù orí 11 ẹsẹ̀ 13 jẹ́ ó sọ jẹ́ kó wáyé pé ó ní tí àwọn bàbá ayé ìbámu bọ́ ṣe ń fún ọmọ ní ohun tí ó dára, mélòó mélòó ní tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mọ́ tí Ọlọ́run ò ní fi fún. A nílò láti béèrè fún ni, kì í ṣe ohun tó yẹ kó kò máa dédé wá bẹ́ẹ̀. A máa béèrè fún wà bẹ́ẹ̀ Ọlọ́run ni. Kí Ọlọ́run tó lè wọnú ayé mi àti ìwọ wá, ó máa wọlé gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ ni. Torí bá a sọ pé ẹ̀mí ni Ọlọ́run. Tẹ́mi bá ti wà nínú wa, Ọlọ́run ti wà nínú wa. A gbọ́dọ̀ béèrè fún ni. Ẹnikẹ́ni tí ò bá béèrè fún kò lè rí gbà. Ẹnikẹ́ni tí ò bá wá kò lè rí gbà. A dẹ̀ gbọ́dọ̀ gbàdúrà gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 17, that book of James chapter 5 verse 17. Ó ní a gbọ́dọ̀ gbàdúrà gẹ́gẹ́ bí Èlíjà ṣe ó fi àdúrà wa wé àdúrà Èlíjà. Ẹ̀dọ̀ bí Èlíjà ṣe gbàdúrà, kì í ṣe àdúrà táwọn sọ, kì í ṣe àdúrà tó yẹ pé a máa kọ̀ gbà pẹ̀lú, a máa ń pẹ̀lú ọwọ́ ìyọ̀bọ̀kẹ́. A gbọ́dọ̀ gbà pẹ̀lú ìtara. Bẹ́ẹ̀ sọ pé ó ní ẹnìkan tó gbàdúrà láti ti ọ̀run sí gbàdúrà láti ṣí ọ̀run nípa ìtara. Elijah, ọ̀run tì, ọ̀run sì ṣí. Ìgbésẹ̀ karùn-ún tí a máa gbé kí Ọlọ́run kó lè wà nínú, kó lè wà pẹ̀lú èmi, kó lè wà nínú ayé mi àti wọ, kó sì lè wà nípa tiwa. Òun náà nípa gbọ́dọ̀ gbàgbọ́ wípé nígbà tá a bá gbàdúrà yìí tán, ìgbésẹ̀ karùn-ún nípa gbọ́dọ̀ ní ìgbàgbọ́ wípé ẹ̀mí ti wọnú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a ní ìṣòro nípa ohun tí a ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àti dáríjì ara wa nípa ẹ̀ṣẹ̀ tá a dá ó le fún wa gidigidi. Ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 21, that's book of First John chapter 3 verse 3, tó jẹ́ pé wá wípé ó ní tí àwọn bá sì ń dára wa lẹ́bi, ó máa le fún wa láti rí òun gbà lọ́wọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ dáríjì ara wa pátápátá ká sì ní ìgbàgbọ́ pé ohun tí a béèrè fún a ti gbà á. Abájọ ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 19, ìwé Jòhánù kínní, sorry, ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 14, that's book of First John chapter 5 verse 14. Ó jẹ́ pé wá bẹ̀ wípé ìdánilójú tí a ní ni wípé ohunkóhun tí a bá béèrè nípa ìfẹ́ Ọlọ́run, àwa ti gbà á. A gbọ́dọ̀ ní ìdánilójú pé a ti béèrè fún, a sì ti gba ẹ̀mí mímọ́, yóò sì ti wọnú ayé wa. Nígbà tí ẹ̀mí mímọ́ bá wọnú ayé mi àti ìwọ, ohunkóhun tó bá sọ fẹ́mi àti ìwọ la gbọ́dọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n ti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ó ń fọhùn ní ọkàn àyà wọn, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n láti sọ jáde. Ẹ jẹ́ n sọ fún yín, tí ẹ̀mí mímọ́ bá wọnú ayé ènìyàn, tọ́lọ́run bá wọnú ayé ènìyàn, á bú jáde nípa ohùn. Tẹnikẹ́ni bá ń sọ fún yín pé ìfèdèfọ̀ ohun ìwà burúkú ni àbí ohun tí ò tọ́ nínú ìlànà Kìrìsìtẹ́nì ni, ẹ jẹ́ kí n sọ fún yín, irú ẹni bẹ́ẹ̀ kò fẹ́ jẹ́ kẹ́ ẹ dàgbà, kò fẹ́ kí Ọlọ́run wà nípa tiyín ni. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ní ìgbàgbọ́ pé ẹ̀mí mímọ́ ti wọnú rẹ̀, tí a sì máa tẹ̀lé ìlànà ẹ̀mí mímọ́. Ohunkóhun tí ẹ̀mí mímọ́ bá sọ fún la máa tẹ̀lé. Tá bá wo ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 17, that's book of Mark chapter 16 verse 17, book of Mark chapter 16 verse 17, ó sọ kọ́kọ́ fún wa ní ibẹ̀. Book of Mark chapter 16 verse 17 ó sọ pé àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ, àwọn tó gbàgbọ́ pé àwọn ti gbà á, àwọn ẹ̀mí pọ̀ Ọlọ́run ti wà nínú ayé wọn lọ. Ní orúkọ mi ni wọn ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọn ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀. Ẹnikẹ́ni tó bá fóun gbẹ̀bẹ̀ mímọ́ tó sọ pé ìfèdèfọ̀ ohun àríra ni, ẹnìyàn ò tí ì mọ̀ nǹkan tí òun gbà. Irú ẹni bẹ́ẹ̀ ò tí ì ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, yìí ń tanra rẹ̀ jẹ ni. Olúwa yóò ràn wá lọ́wọ́. Tá a bá wo gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ yìí, á rí pé ó ṣe pàtàkì fún èmi àti ìwọ kí Ọlọ́run kó wà nípa tiwa. Torí pé wà níbẹ̀ Ọlọ́run wa nínú ayé mi àti ìwọ, Olúwa máa fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ìpèníjà tí à ń pè wá ní ìjà. Àmọ́ wá láti dẹ́kun ẹ̀kọ́ tí à ń kọ́ yìí, a fẹ́ wo àwọn ohun náà, ìdí àwọn ohun tó lè pè wá níjà tí ó pé torí tiwọn gangan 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 la ṣe nílò wíwà níbẹ̀ Ọlọ́run.
Tàbá àwa lọ sí, a jẹ́ ká lọ sínú ìwé Róòmù orí 8, ẹsẹ̀ 35 sí 39. Book of Romans chapter 8 verse 35 to 39. Ó kà báyìí wípé, ta ni ó ha yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Kristi? Ìpọ́njú, ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí ìpọ́njú ni, tàbí ẹ̀mí wàhálà ni, tàbí ẹ̀mí inúnibíni ni, tàbí ẹ̀mí ìyàn ni, tàbí ẹ̀mí ìhòòhò ni, tàbí ẹ̀mí ewu ni, tàbí ẹ̀mí idà ni. Gẹ́gẹ́ bí a ti kọ́ pé nítorí rẹ̀ lè a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. Verse 37. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ti ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá wà nípa tirẹ̀, ó máa ju ẹni tó ṣẹ́gun. Irú ẹni wọn, irú wọn kì í jà, torí pé Ọlọ́run tó wà nínú wa, ológun ni, ẹni tó sì ṣẹ́gun ni. Verse 38. Nítorí tí ó dá mi lójú pé kì í iṣẹ́ ikú tàbí kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjọba tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò a lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa wa. Níbi báyìí, àti wá rí pé Jésù Kristi àti Ọlọ́run ìkan náà ni wọ́n. Ìfẹ́ àwọn méjèèjì, ìfẹ́ kan náà ni. Tọ́lọ́run Jésù Kristi bá dẹ̀ máa wà nínú wa, ó máa wà nínú wa nípa ẹ̀mí mímọ́ ni. Láti wá rí nígbà pé gbogbo àwọn ọ̀tá wọ̀nyí, a kà wọ́n jáde. Àwọn ọ̀tá wọ̀nyí, àwọn torí tí wọ́n la ṣe nílò Ọlọ́run. Láìsí Ọlọ́run níbẹ̀, àwọn nǹkan wọ̀nyí wọ́n á yà wá kúrò nínú, wọ́n á ya àwa kúrò ní ọ̀nà Kristi o. Àwọn nǹkan wọ̀nyí tọ́lọ́run bá tẹ̀ wá nípa tiwa, tí a ò bá dàgbà, tí a sì mọ ohun tí a gbà, a lè yapa o. Olúwa yóò ràn á lọ́wọ́. A kò ti tó fún ìbéèrè. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, mò ń rọ̀ wá, ẹ jọ̀ọ́, jẹ́ kí a ti ka Bíbélì wa, ká ti kà dé kàkà láti chapter 13, kàkà chapter 14, chapter 15 and chapter kàkà dé chapter 22. That's chapter 14 to 22. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ká kà á so that tá bá bẹ̀rẹ̀ sí ní, tá bá tó wá ń kẹ́kọ̀ọ́ ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀kọ́ yẹn á ti yé èmi àti ìwọ dáadáa. Olúwa yóò ràn wá lọ́wọ́. A kò ti tó fún contributions wa àti àwọn ìbéèrè wa. Mo gbàdúrà fún wa, Ọlọ́run tó ti ń dáàbò rẹ̀ bò wá, ààbò rẹ̀ kò ní kákò lórí èmi àti ìwọ. Tó bẹ́ẹ̀ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó lórí ọ̀fẹ́ láti fi ọpẹ́ fún Ọlọ́run. Ní orúkọ Jésù la gbàdúrà.